Mo ti fìgbà kan wà lórí àárẹ̀ lórí ìjókòó fọ́dún kan rí.
Ọdún kan.
Kò sórun láàárọ̀, kò sí lọ́sàn-án, kò sí lálẹ́. A máa wà lórí ìjókòó lórí iṣẹ́ àná ni. Àbọ̀dé ìrìn àjò mi kan tí mo lọ ní nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a máa kó ń bẹ àárọ̀ ọjọ́ yẹn náà láàárẹ̀ yẹn dé. So àdẹ̀wà ń bẹ̀ fọ́ ọdún kan wà nulẹ̀. But ìgbà tọ́lọ́run dẹ̀ ti níbẹ̀ kọ́ ní òpin àtúnyíró. So gbogbo bí mo dẹ̀ ṣe wà lórí àárẹ̀ yẹn náà, èmi ò nígbàgbọ́ pé àbí iṣẹ́ yìí ló fà á àbí irọ́ o. Sẹ́ni tí ò ṣiṣẹ́ tíátà ìṣàìsàn ni.
Àbí àdánwò yìí dé bá a.
Àbí máa so.
Ọlọ́run sọ pé òun dá o, kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó dá tí ò ní dánwò.
Nígbà tó mo jálá ìsìn kọ́.
Gbogbo ẹ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run ló ti wà ní. Because orí àárẹ̀ tí mo ní mo wà yẹn náà, ọmọ ọdún 4 ló kọ́kọ́ ṣaláìsí. Ọmọ tí mo gbé dání nígbà tí mo lọ rìn àjò yẹn, ọmọ yẹn ọ̀dọ̀ ìyá tó bí mi ló wà. Mo yà bẹ̀, mo lọ kí wọn, ó sáré wá pàdé mi, mo wá gbé dání. So ló bá bú sẹ́kún mọ́ bó má fi ẹkún tiẹ̀ dé mi dúró, bá gbé agbélẹ̀ fún wọn.
Àṣọ ti rí nǹkan.
Ìgbà tí mo pósù 3 lórí àárẹ̀ yẹn lòun jáde láyé.
Allahu
Àdẹ̀tún continue. So ọmọ tó ṣaláìsí,
Olùgbéjẹ̀bi.
Ìyẹn ti di baálé ilé ara ẹ̀. Bọ̀ mo fẹ́ ṣe wòlímọ̀ ọjọ́ tó gbé wá, ó kù ọjọ́ kẹta tí mo fẹ́ ṣe wòlímọ̀ fún ẹni tó tún jábòrò ẹ̀, ọmọ kékeré obìnrin. Sùn lọ gbóhùn dé. Ok, ẹ sì fi òun sínú ilé náà ká fi yanjú wòlímọ̀.
Wòlímọ̀.
Àwọn onígbígbàdúrà dẹ̀ wá ń bá wa wò nínú ilé. Alẹ́ ọjọ́ wòlímọ̀ yẹn lòun náà jáde láyé.
Allahu Akbar.
Gbogbo ẹ̀ ìmọ̀ Ọlọ́run ọba.
Tọ́lọ́run ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n tún gbọ́. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Gbogbo àrùn ni a máa rí pé ẹ̀yin ni mo mú bá wọlé. Ìdí ẹ̀rín mi gbogbo ẹ̀ náà ni a máa sọ lórí ètò lónìí, torí a ti lọ sí gbàrà, a ti lọ sí gbòòrò, a wá lọ síbi ìnájà láti lọ mú ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Wọ́n bá wọn ń bẹ̀, wọ́n kún wọn lọ́wọ́, sì wà ń bẹ̀ dòní tí wọ́n ń ṣe dáadáa. Táwa ni a mú wá láti ibi ìnájà lọ́hùn-ún. Àgbà òṣèré ni wọ́n ò gbajúgbajà ní ńlá tí wọ́n ti níláárí ń bẹ̀. Àwọn ni Sẹ́ríkí, àwọn ni Sàràkí. Wọ́n tọ̀ra ìgbà ojúmọ̀ láàrin àwùjọ àwọn tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ káyọ̀ wa kó lè bá a túbọ̀ dáadáa sí i. Tẹ́ bá ń gbọ́ alápinni òòṣà, òòṣà àpinni. Sàlámù àlékún o.
Wa aleykum salam.
Wa rahmatulahi wa barakatuh.
Ta'ala wa barakatu.
Bàbá, inú wa dùn, ara wa yá gágá.
Adúpẹ́ fọlọ́.
Àwọn èèyàn wọ́n ti ń gbẹ̀ngbẹ̀ yín ti pẹ́, wọ́n fẹ́ rí i lórí ètò. Àwọn ọmọ mi sì wọ́n sì tíráì ah Dọlápọ̀ bọ̀ ṣe bẹ̀bẹ̀ àbí ò ṣe é ni.
Ó gbìyànjú, ó gbìyànjú.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló wá fà á tàbí yín lájọ ìjọ bàbá? Torí ẹnu oníkan ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹ̀yẹ sọ fáwọn aráalé.
Àwọn aráalé wọn ò ní bínú ni. Ọ̀tún àti òsì òun ni ìrìn àjò òṣèré, iwájú àti ẹ̀yìn. Àwọn Yorùbá dẹ̀ ní bígí bá wó lugi tòkè ní akọ́yẹjú.
Akọ́rí náà.
Àwọn ìrìn àjò kan ló ti ṣáájú, àwọn yẹn là yanjú díẹ̀díẹ̀. Àti pé Ọlọ́run ló ní ìgbà àti àkókò.
Wàláì.
Ìgbà tí Ọlọ́run kọ pé a máa ríra wa náà la ríra yìí.
Adúpẹ́.
Kó já sí ayọ̀ àti ìdùnnú fún gbogbo wa.
Allahumma àmín. Torí wọ́n ní àlóde àbẹ́rẹ́ èèyàn ti ẹ̀ríyàn lóde, èèyàn wọ́n sì béèrè ẹ ó kọ́ yín lẹ́kọ̀ọ́ torí bàbá alápinni, alápinni òòṣà, òòṣà àpinni làwọn èèyàn mọ̀.
Ṣùgbọ́n kọ́ yín gangan.
Orúkọ mi ni Ganiu Nọfiu. Àwọn ayé sọ mí ní Alápìnni Òòṣà.
Àwọn ayé ni? Ṣé kìí ṣe ẹ̀yin ni pé àgọ́bá ìlẹ̀ mọ̀ pé mi dákun?
Irọ́ o, àwọn ayé ni wọ́n sọ mí bẹ́ẹ̀ o.
Ta láyé? Ta lè yan bẹ̀?
Ayé tó sọ mí ní Alápìnni, àkọlé ẹ̀ ní kí ló dé tẹ̀ ń ṣe òun?
Mo fẹ́ mo ti mọ bí nǹkan ní bọ̀.
Ìtàn ló sọ mí ní Alápìnni. Ìgbà táwọn ayé wá wo ìtàn yẹn, làwọn náà kúkú wá ń pariwo Alápìnni yẹn.
Wọ́n á tẹ̀ wọ́n yín lára. Kí ló kọ tán náà?
Báṣọ̀run Takú.
Báṣọ̀run Takú, ta ló ní? Ọdún wo ló jáde?
Ah,
Ah!
Television program ló ní, NTA Channel 7. Ìgbà yẹn wọ́n máa ń fún àwọn òṣèré ní 2 hours special program tọdún bá ti ń bọ̀. So àwọn òṣèré náà máa ń fún ní ẹni tí Ọlọ́run bá kádàrá pé kó rí gbà lọ́dọ̀ wọn. So èèyàn mi kan ni wọ́n fún ní eré nígbà yẹn. Orúkọ ẹ̀ ní Fálà.
Fálà, Mùsùlùmí Fálà, Mùsùlùmí Ọbádínà Fálà.
Igi Ńlá Theatre Group nígbà náà lórúkọ tó ń jẹ́. Ìgbà yẹn èmi ṣẹ̀ dé sÉkòó padà láti ọ̀dọ̀ ọ̀gá mi. So náà wá sọ fún mi pé ẹnìkan fẹ́ ṣe prógámù kan, ó dẹ̀ ń wá àwọn èèyàn o. So ọ̀rẹ́ mi kan wá mú mi lọ bẹ̀, a jọ lọ bẹ̀. Ìgbà tá a wá débẹ̀, wọ́n ní olóyè làwọn fẹ́ kí n ṣe. A dẹ̀ gbìyànjú ẹ̀, inú wọn dùn. So ìgbà táwọn wọ́n dẹ̀ ti pín olóyè tán nínú eré wọn, òsì, ọ̀tún,
Balógun, Ọ̀ṣọ̀run.
Àṣìpa, wọ́n ti pín gbogbo ẹ̀ tán. Aha, orúkọ wo la lè máa pè yín o? Mo wá ní ìlú Ọ̀yọ́, ipò ńlá ni Alápìnni wà ń bẹ̀, olóyè ńlá ni nínú ìṣẹ̀ṣe, nínú eégún. Alápìnni láàrí pẹ̀kun àwọ̀ ọba nígbó Rẹ́mọ oyè lẹ́yọ̀. Òun ni oyè tí ó tún pẹ̀kun níbẹ̀. Ẹ jẹ́ kí n máa jẹ́ Alápìnni.
Sáwáyé lọ́wọ́ sọ fún àwọn àbẹ́yìn lè sọ̀rọ̀ ayé.
Olódùmarè ni.
Àdúpẹ́, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run.
Ó ní Olódùmarè ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ sì jẹ́ pẹ́. àìní jẹ́ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run ní sọ̀rọ̀ yín.
Àmín, àmín Àmín.
Pẹ̀lú àlùbáríkà ni o, torí àlùbáríkà tẹ̀ ti wà ná, àmọ́ àlékún náà ní kálukú ń tọrọ. Yóò sì rí bẹ́ẹ̀.
Àmín.
Tá a bá sọ nípa iṣẹ́ tíátà yìí, àbí kí n tó wọnú tíátà gan lọ, sọmọ eléégún yìí ni àbí ṣé eléégún gan ni?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀jẹ̀ gangan.
Bẹ́ẹ̀ ni, orò tó ń ṣe ń lé bàbá mi nìyẹn.
Níbo?
Ní Ògùdù.
Ògùdù, Ògùdù Èkó àbó Ògùdù tìbo?
Àti Ògùdù pé méjì ni.
Ẹ mọ̀.
Ògùdù ò pé méjì, Ògùdù jẹ́ àrè kan náà ni.
Nítòsí wa ń bí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Èmi wọn kò Àwórì ni àbí Àwórì náà ló dé?
Ń gbé wá lógùdù.
Ẹ̀yin àna mi rè mo kí yín o, ẹ mọ́ gbọmọ lọ́wọ́ mi, ẹ dákun o.
Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa.
Àwọn àti ẹ̀dá mo ń gbádùn yín gan. Àwórì, ẹ ṣeun o, kí ẹ ṣe o.
So méjèèjì ni mí, Ọ̀tà àti Ògùdù.
Àásọ̀tàn bí lónìí yóò sì dùn dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Àwa ṣe tíátà, bó lẹ ṣe wọnú ẹ̀?
Iṣẹ́ tíátà, mo wọnú ẹ̀ ní early 1977. Ìgbà yẹn kẹ̀rí yìí, àwa ò dẹ̀ mọ̀ pé bóyá tíátà bá kan sákàn ní àwàdà ká sọ sínú.
Bí àwọn jesters.
Ká máa káàkiri party. But mo ní àwọn ọmọ ẹgbẹ́ tí mo kó jọ ń gbà yẹn. So ìyẹn là ń bá kiri. Ìgbà tó tó stage kan, mo wò pé gbogbo ìta ń ṣe yìí kò mà tẹ́ mi lọ́rùn. So mo ré kọjá sí ọ̀dọ̀ bàbá wa, kọ́lọ́nfọ̀rùn kẹwọn, Akin Ògúngbè.
Lèkì Oníbùdó àbí?
Mo lọ wà pẹ̀lú wọn fún ọdún bíi mélòó kan.
Lábẹ́òkúta àbí ń bo?
Bẹ́ẹ̀ ni, àjọ wa títí tí ìgbà tó tún yá, mo tún wò pé ìta ń ṣe ń bí yìí ó tún tẹ́ mi lọ́rùn sẹ́. Mo tún ta àtàrí ó di ọ̀dọ̀ ọ̀gá mi, kọ́lọ́nfọ̀rùn káwọn náà.
Àmín.
Re Èyí Wùnmí.
Bàbá àwọn Múkà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Lásùn.
Bẹ́ẹ̀ ni. So mo kọjá sọ́dọ̀ wọn, a tún jọ bẹ̀rẹ̀ sí ní pò lọ́hùn títí títí tí ẹ̀yìn tí mo kó mbẹ̀ ni mo padà wá sékòó finally. So dídé kó mi yẹn ni mo lọ ran Monsuru Fálà lọ́wọ́ lórí iṣẹ́ tó fẹ́ ṣe.
Tẹ́ fi di Alápinni lónìí.
Bẹ́ẹ̀ ni.
Mo ní bàbá, kíyàn tó gbéra kó nílé wa, ẹ lọ sọ́dọ̀ bàbá Akíngbè l'Abẹ́òkúta, àwọn Múkà ọ̀là pé ṣé Òṣogbo kọ́ làwọn àbẹ́kọ́ làwọn wà?
Èkó kọ́ ni wọ́n wà. Òṣogbo.
Òṣogbo.
Lẹ́yìn Òṣogbo, Àránrìn.
Nílùú wọn. Ẹ tún lọ bẹ̀rùn kẹtọ́ apàdà sẹ́kọ̀ọ́ àwọn òbí ẹ wá ní ẹlẹ́ sáńlé ní mọ́lá ṣó sáńlé lẹ́yìn náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ó sáńlé gidi ní.
Mo sá lọ bá nǹkan tó wù mí.
Allahu Akbar. Ó sì dà àlùbáríkà lónìí.
Alhamdulilayi.
Alhamdulilayi, shukran kasira. Nínú ìrìn àjò yẹn, ìgbà tí a bá rí pé bí orúkọ tí a wá já gbangba, ẹ ti ṣalápinni òòṣà, ṣé bẹ́ẹ̀ náà ni owó tẹ̀lé ni àbí ẹ sì tún forí rọ forí jágbó jágbù náà pé àṣà àlàjọ kan?
Owó, àwa ò bówó lọ di tíátà. Owó wo ló wà ń bẹ̀? Ìgbà náà kò sówó ń bẹ̀. Ìfẹ́nú iṣẹ́ yìí wù mí, mo fẹ́ máa ṣe ní táwa bá lọ síbẹ̀.
Fẹ́.
Kò sí ìta ló rántí pé òkìkí wo ló wà ń bẹ̀?
Nígbà náà.
Kò sókìkí.
Ẹ kí láwọn yẹn rí wọn?
Torí pé ó wù mí. Ẹni tí mo fẹ́ yàn láàyò rè.
Ẹ sì kọ́ṣẹ́ kan mọ́ àbí kàwé kún?
Kọ́sẹ́kẹ̀. Mo lọ primary school ní Kano State.
Kánò.
Ibẹ̀ mo ti lọ primary school. Ìgbà tí mo dẹ̀ ti dé, mi ò lọ anywhere mọ́ lẹ́yìn Arabic school. So ọjọ́ tí mo sá lé láàsì náà, mo fẹ́ lọ sí ìlú àwọn Arab. Mo fẹ́ fọ́dà mọ́ fún Arab.
Ṣé kí báyìí?
Níwọ̀nba.
Ká ní kí bí ipasẹ̀ àfáà lè bá tọ̀ ni, bó ní bá ṣe rí lónìí?
Ọlọ́run ló yé. Èèyàn kan ò lè sọ pé tí n bá tọ̀ nǹkan báyìí, ibi tó máa end sí rè. Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ ìrìn àjò ẹ̀dá.
Ibi tí a wá tọ̀ yìí, ṣe lè sọ pé tó mo dúpẹ́ Ọlọ́run?
Gan tó pọ̀ tí mo ń fojoojúmọ́ ẹ̀ dúpẹ́ fọlọ́run torí pé Ọlọ́run yọ̀ǹda nǹkan tí mo fẹ́ fún mi ń bẹ̀.
Kí ni bàbá?
Gbogbo nǹkan ni. Mo ní fọkànbalẹ̀.
Orúkọ wà, owó wà, owó bìtìbìtì.
Ọlọ́run ló
Ẹ bù fẹ́mi náà bí lónìí pẹ̀lú ògo Ọlọ́run.
Kò sí wàhálà.
Kí mo dunnú, kí mo yọ̀ lára ẹ̀. Bàbá, nígbà yẹn ẹ pọ̀ tí ẹ mú lànà à ń ṣeré olóògùn, à ń ṣe babaláwo, à ń ṣolóyè nínú eré. Nínú àwọn àrà kan gúdù náà wà.
Ọmọ mi lòun yẹn.
Àwọn délẹ́yìn tí ni Lálùdé náà wà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá kan náà wà, aṣípalẹ̀ àwòrán alẹ́sùwọ̀dù, àwọn náà wà. Kí ló mú Alhaji Gani Ànàfí yàtọ̀? Nọ́fíù, Alhaji Gani Nọ́fíù, kí ló mú yín yàtọ̀?
Ọlọ́run la máa bi léèrè yẹn o.
Èèyàn náà wọ́n kà bí mi ṣe máa ṣe tèmi lélẹ́yìí o.
Irọ́.
Èmi
Irọ́, èèyàn ò lè sọ nípa rẹ̀ lórí acting. Ọlọ́run ló ní àlùbáríkà. Gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá ti hàn bẹ́ẹ̀, kò ń kọ́ ló mọ̀ ṣe.
Ọlọ́run ni.
Ọlọ́run ló wà ń bẹ̀. So, rí èmi ò rí yàtọ̀ kan nu gbogbo wa tá a jọ ń ṣe. Àwọn èèyàn la máa sọ pé eléyìí yàtọ̀, bó ṣe ń ṣe tiẹ̀ ọ̀tọ̀.
Ẹ̀sùn òun yìí yàtọ̀.
Ǹgbà tẹ́ sọ bẹ́ẹ̀ nísìn.
Ẹ̀yìn ọmọ kóhun yìí yàtọ̀.
Èmi ò mọ̀.
Sọ́wájọ tèmi ní bàbá.
Mi mọ̀, à mọ̀, mò ń gbóhùn yẹn, ń gbọ́ tèmi.
Ohun ìkẹ́, ohun ìgan bẹ́ẹ̀, ohun bíi bóòsì rèé, ẹ̀rọ bá yan.
Èmi ò gbọ́ tèmi, mi ò gbóhùn ara mi báyìí, ẹ̀yin lẹ ń bá mi gbọ́.
Àwọn ẹgbọ́n tèmi.
Mo ń gbọ́ tiyín.
Bàbá.
Ẹ̀yin náà dẹ̀ ń gbọ́ tèmi.
Ẹni ẹ̀ bówó lọ o, kì í ṣe àrísìkí lẹ́wà lọ́bẹ̀ o, ìfẹ́ ni pé mo fẹ́ kínní.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo la dowó pé á mo dúpẹ́ ní 1972, á owó bìtì kan wọlé?
Kò tí ì dowó, à ń dúpẹ́ fọlọ́run náà ní pọ́ba tó dá wa sí.
Àdúpẹ́. Kì í tí ì dowó ní dìísí àbí nígbà wọn?
À ń dúpẹ́ fọlọ́run.
Báyìí náà ni.
Pé ìbẹ̀rẹ̀ àti ibi tá a bá dé ó yàtọ̀. So owó bíi báwo, Ọlọ́run ló lówó.
Àwọn èèyàn ní ná.
Kò sẹ́ni tí ò lówó, sẹ́yìn ò lówó ni.
Ah, mo ní o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tí sọ àgbà ọ̀jẹ̀ rèé o, ohun tí a bá sì sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó rí. Mo ní owó.
Gbogbo wa tá a wà láyé, kò sẹ́ni tí ò lówó.
Tẹ́rì ìwọ náà ó lówó, wa náà la lówó.
Ẹ sàmì sí iná, wọ́n sọ̀rọ̀ sí kámẹ́rà o, ẹ̀yin tí ẹ wà lẹ́yìn ìtàgé.
Ẹ gbogbo kò sẹ́ni tí ò lówó lọ́wọ́, kò tó ní tó gbẹnu gbogbo wa kan.
Kòtókòtó.
Ẹ tá a máa bá wọnú kòtò.
Allah akbar.
Kò sẹ́ni ẹni tó mú sílẹ̀ márùn-ún dání, owó ni, àbí orúkọ wo ló ń jẹ́? Ìbò owó ló ń jẹ́.
Owó ni.
Ẹni tó mú ₦10 dání, owó ni.
Náírà náà ni.
Bó bá dẹ̀ kó millions lọ, capital ní mílíọ̀n, mílíọ̀n dandan ni ó máa pè lówó, owó ni.
Àwa ṣe fíìmù tẹni tèèyàn, ọdún wo lẹ bẹ̀rẹ̀ tí pé mo ṣe fíìmù ilé táyé tó làmìlaka? Torí ìdẹ́sọ yẹn àbáṣe ni o. Wọ́n ní kẹ́ ẹkún wọn ni ẹkún Mọ̀nsúrù Fálà lọ́wọ́ ni ìgbà tẹ́ ṣe tí.
Owó gbà tí mo ní mo kóhun lọ́wọ́ yẹn, kò sọ̀rọ̀ fíìmù níta, fíìmù ńlá ló wà níta gbà yẹn.
Celluloid.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é sì pupa ń bẹ̀?
Mo ní àǹfààní láti bá ọ̀gá wa, kọ́lọ́run ṣàforíjì fún àwọn náà, Àwo rere kó wá jẹ nímọ̀ rẹ̀, létí Ògúndé, mo kópa nu sinimá wọn.
Àmín Ọlọ́run.
So
Mélòó?
Ah, ẹyọ kan.
Ayé jáde sí mi hẹ́n.
Ẹyọ kan.
Ẹ ṣe ń bẹ̀.
Nítorí wàhálà sinimá yẹn pọ̀ ju ẹ̀mí tèmi lọ ń gbà yẹn.
Kì í ṣe pé wọ́n pè yín, ẹ̀yin lẹ̀.
Ah, kò ṣe pé wọ́n ń pè yàn, ọmọ apẹ nìkan ṣó ń gbà náà wà dẹ̀ ní kò ṣa èèyàn bíi gírèdì ló wà ń bẹ̀, A, B, C, tó bá ti ń lọ location Ògúndé. So àwọn ọ̀gá wa, àwọn aṣọ pẹpẹ jimaliu, àwọn tó wà ní Grade A nìyẹn.
Ògúnṣọlá.
Wọ́n máa kó èèyàn 14 lọ. Ẹni tó wà ní B, òun máa kó èèyàn méje lọ. So ẹ máa gbowó lọ́sẹ̀ọ̀sẹ̀, oúnjẹ tó bá ti fún ọ̀gá yẹn, àmọ́ bó ṣe máa pín fẹ́yìn tó bá kó wa. So, but
Gírèdì wọn ni bàbá wà ń gbà yẹn lọ́hùn?
Ah, gírèdì tí ó mara ẹ̀ tó kàn mọ̀ pé òun lọ kópa.
Kò sí gírèdì rárá.
Rárá o, fún ara mi mo múra mi lọ, fún ara mi mo lọ darapọ̀ mọ́ kó èrò pọ̀ kọjá kan wò pé ta ni wọ́n bá
Ṣẹ́ẹ̀sì ìrànlú eré gba èmi rèé.
Ọ, èèyàn
Àbẹ́ ìrànlọ́ mọ́ ń tọ́ka gba èmi mo wà ń bẹ̀ wọ́n, èmi mo ń jó yìí.
Lórí omi, èèyàn bíi 1,000 lórí omi, ah, ló ti fẹ́ mọ ara ẹ̀, bó ló ti fẹ́ mọ ara ẹ̀, gbogbo ilẹ̀ dẹ̀dán rí, ah, ló ti fẹ́ mọ ara ẹ̀ nú ẹ̀. Ọlọ́run má jẹ́ kó forí olórí sórí ẹ̀ ń bó bá fẹ́ nàka.
Ibi tí bá ti ń nàka, orí mi nu, orí mi nu, irọ́ sì ní kí orí ẹ, orí ẹ lórí mi.
Gbórí olórí sórí ara ẹ̀ ni.
Nígbà tó wá rí báyìí ńgbà yẹn, èèyàn kàn ń ṣe nǹkan tẹ́ pé ó ṣà ń ṣe ni, kò mọ̀ ibi tí yóò já sí, tó wá padà já sí báyìí lónìí.
Ọpẹ́ ní fọ́lọ́run, ibi tọ́lọ́run ní kó já sí, ọpẹ́ ní fọ́lọ́run, à ń dúpẹ́ fọ́lọ́run.
Ọ̀ṣẹ́ pé nígbà míì èèyàn máa ti ní àríwòye pé ah, nǹkan tí mo ń bá lọ ìrìn mi yìí, ah, mo máa padà máa lówó sẹ̀, kí ni màá là sẹ̀? Àwọn kan máa ń ní bẹ́ẹ̀. Ṣé wọ́n kàn sọ tiwọn ni àbí Ọlọ́run ló kàn ń?
Ẹ ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ bẹ́ẹ̀ pé ibi tí mò ń bá lọ yìí, owó, mo gbọ́dọ̀ lówó nínú ẹ̀. Èmi ò lérò owó kankan nínú iṣẹ́ acting tàbí òkìkí.
Rárá.
Sámọ̀ pé nǹkan tó ń wù mí òun ni mò ń ṣe yìí, so ó dẹ̀ ń dùn mọ́ mi nù.
Tó ẹ̀rọ tí àwọn akáàkiri àgbáláyé, ibi tí a bá dé báyìí, ibi tá a sì tún lọ, àgbàjọ̀gbọ́n ni agbéra sọ pé a máa gbádùn àwọn àdàrà lẹ́nu. Ẹ ṣáà mú kalẹ̀, ẹ mú kalẹ̀ tó síbẹ̀ o, ẹ mú tí àpótí ṣe baálẹ̀ ọ̀rọ̀ síbẹ̀, àwùjọ débẹ̀ tí wọ́n sì ṣàlàyé ohun tí ò yé wa, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa dáadáa. Àbá nígbà tí ẹ wá ń bá ìrìn àjò ọ̀hún lọ, sẹ́lẹ̀ ẹni ó wà ní tàǹgbà yẹn, ìgbà tí fíìmù náà wá wọlé, àṣẹ fídíò fíìmù àwọn Àlàdé Arómirẹ́, àwọn Àwòfẹ́ Afọláyan, gbogbo báwọn báwọn báwọn, àwọn Big Abasi, níbo lẹ́yìn wà?
Àjọ wa náà ni, àjọ wa.
Sẹ́yìn náà ń dọ́gbọ̀n nígbà yẹn ni àbí wọ́n kàn pè é sí?
Gbogbo ìgbà tá à ń sọ yẹn náà, Arómirẹ́ ni Ọlọ́run kan lo ọpọlọ ẹ̀ tó wá àwọn nǹkan tí èèyàn lè fi sọ fídíò yẹn Tán lè fi tó máa fi dàbí bíi sinimá.
Sọ́dọ̀ dáadáa. Bíi projector tí wọ́n fi gbé sáré ògiri.
Projector tó ń wá, òun ló hu jáde.
Arómirẹ́ ni.
Òun ló hu jáde ńgbà náà tí àwọn èèyàn fi ń sọ pé àwọn ìyá sinimá.
Ṣùgbọ́n àwọn Ìgbò làwọn ní, wọ́n làwọn kọ́ ṣe.
Orí wọn burú lọ́rùn wọn ni.
Sáwọn kọ́ ni.
Kí ni wọ́n ní? Wọ́n ní nǹkan kan wọ́n wá òkọ́ṣe láti ọ̀dọ̀ wa ni. Nígbà tá a máa fi bẹ̀rẹ̀ fíìmù tán náà ṣe ẹnìkan ṣó dìísìn gan, a lè sọ pé kí ni nǹkan tó fi àwọn nǹkan yẹn ṣe ní tó ń yà ń gbà yẹn.
Bá ó dà pé Mickey bí nǹkan lóru, torí clearing and forwarding ní máàlù náà. So òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn wa ní owó pé ẹ lọ ya fíìmù, which is ₦1,000.
1,000.
Ìwọ tó bá lẹ́nu, 1,200 ló máa fi ya full cinema.
Ẹ̀sìn yà.
Ah, à ń yà tá a sì tún ń jèrè nú ẹ̀ wá.
Nígbà yẹn sẹ́yìn náà yà wọ́n lè yà.
Sẹ́yìn yà àbájọ bẹ̀rẹ̀ sí yà.
Ẹ náà lè di tí pé tòyìnbí náà ẹ fún mi náà 1-2, mo lẹ́nu kí n yà fún yín.
Wọ́n wá àwa wa ní torí ńgbà tá à ń sọ tí wọ́n ń yà á níye star níye ẹni tí wọ́n dẹ̀ fẹ́ rí nínú culture ó níye ńgbà náà. So kọ́lọ́n fọ̀rùn kẹ́ ẹ̀ lúkúlúkú.
Bàǹtàṣì.
Abija, Fatai Odua.
Lálùdé.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwa yìí. So àwa ni major actor nu culture nígbà náà.
Bẹ́ẹ̀ ni.
Díẹ̀díẹ̀ la fi bẹ̀rẹ̀ sí ẹni yẹn kàn ìyàwó kan kó jọ ń tiẹ̀ kó tó di pé Yíbò ṣẹ̀ṣẹ̀ wá wọlé.
Kí lẹ gbé wọn yìí? Yíbò?
Yíbò.
Èmi ò wọ́n ní Yíbò náà, Yíbò lọ́dọ̀ yí wọlé.
Ẹ káwọn tó ṣe yí wọlé nec.
Nẹ́kíà.
Òun ló bẹ̀rẹ̀ sí ní, òun náà bẹ̀rẹ̀ sí ní yà, ó mú èèyàn wa kan, ó fi ṣe aṣojú. Lórúkọ bàbá ìgbà so òun ló ń.
Òun ló dàbí agbódegbà láàrin ìyá àtàwọn.
but Yorùbá lòun náà ń yà, kì í ṣe Yíbò. Culture wa yìí lòun náà ń kówó lé lórí ńgbà náà. Kì í n tó jẹ́ ká máa rò pé àwọn Yíbò ni pé Ọlọ́run fi owó kẹ́ àwọn nígbà náà.
Àwọn ní búrú
So wọ́n kó wọ́n lórí iṣẹ́ tó heavy effect oríṣiríṣi, wọ́n dàbọ̀lẹ̀. So òun ló jẹ́ kí ó dà pé wọ́n fẹ́ jẹ́ olórí ńgbà náà, wọ́n dẹ̀ ń ṣe olórí because àwa tá a ní nǹkan wa náà la gbà padà. Fíìmù Yíbò mélòó ni ó ń pawó ní sinimá nísìnyí tá a bá lọ ṣó ẹ̀? Wọ́n tá a bá lọ ṣó fíìmù Yorùbá, ẹ rí i pé ariwo ẹ̀ máa yàtọ̀.
Àti ẹ̀ tí ń rí bílíọ̀nù báyìí. Ah! Mo máa bá dúpẹ́ bàbá lójú ẹ̀mí yín fa. Ohun tá a lérò pé kò lè dowó, kò lè dọ́là, táwọn ọmọ àwọn ọmọ yín fa tá ń pa bílíọ̀nù, wọn ò sì lè mọ́ pè é sí. Ọpẹ́ ni, ọpẹ́ ni fọ́lọ́run. Ṣùgbọ́n orúkọ arákùnrin ti pẹ́ fa àti wá mánéjì ẹ̀ láti bomi rin mọ bomi wọn mọ tọ́jú ẹ̀ mọ pè bùbú ẹ̀ mọ pèsè fún for many many years. Ọgbọ́n ọ̀lẹ́ dá sí ná.
Kò sí ọgbọ́n kan lẹ́yìn Ọlọ́run.
Àáfàá ní fa Ọlọ́run náà ni.
Kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Kí lèèyàn máa manage orúkọ? Ẹ̀mí tí ó fẹ́ gbé orúkọ yẹn sórí, ta ló ní? Ọlọ́run ló ní. Ebi ńgbà tó Ọlọ́run ní kẹ́mi yẹn wà ní orúkọ sì dúró lórí ẹ̀.
Èèyàn rí jẹ́.
So Ọlọ́run ló manage ẹ̀. Kí ni?
Ṣùgbọ́n lónìí sáà, àwọn èèyàn ń sáré ọ̀làfà, mo fẹ́ lórúkọ bí Alápinni. Ah, Alápinni káwọn yẹn ti lọ lẹ́nu wọn ni èmi kọ́ bàbá ẹnu mi àgò ó yẹ kí wọ́n ti jókòó, ó yẹ kí wọ́n ti màá náà káwọn ti wà wájú àwọn tó ń sáré irú eré bẹ́ẹ̀, tó ń sáré irú eré bẹ́ẹ̀, èmi lẹ fẹ́ sọ fún wọn.
Ká má sá la máa sọ fún wọn.
Kọ́mọ́ sá.
Bẹ́ẹ̀ ni. Because ẹni tó bá kánjú wá ọ̀la, ẹ̀ǹkùlé àbámọ̀ ló máa bára ẹ̀. So ẹni bá ń kánjú wó kìkì, nígbà tó ń kánjú wówó náà ni. Tó bá ti jẹ, kò lè jẹ pẹ́ tó máa tún fi wò kùn. Kò sí nǹkan tó dàbí ntọ́lọ́run bàbá yọ̀ǹda fún yàn, because orúkọ táwa ń jẹ́, àkànbára wa ń bẹ̀ ni, àkànbá òkìkí inú ẹ̀ ni. A mọ̀ pé òkìkí kan ń bọ̀, tó bá ti jẹ́ orúkọ wọ́n máa máa pariwo ẹ̀ kiri ìta. Wọ́n máa nígbà tá a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yẹn làwọn ò pé, ah, ah, wọ́n máa ń pariwo wa, wọ́n máa ń pariwo ẹ̀hẹ́n. So kì í ṣe pé àfi nǹkan kan wá iṣẹ́ pẹ̀lú àlùbáríkà Ọlọ́run ló bí orúkọ yẹn.
Ẹ sì jáwé sóbì ẹgbẹ́ bí ọmọ eléégún.
Jáwé sóbì kẹ wọ́n á pẹ́ ajáwé sóbì ní sàlẹ̀kù báyìí ni wọ́n á pè ń ṣe la lọ jáwé sóbì ńgbà náà.
Ẹ tún mọ jákun ni, ẹ mọ jákun.
Ọ.
Ẹ mọ jákun.
Gbogbo nǹkan ló nígbà. Èyí téèyàn ò jáwé sóbì gan, ó nígbà téèyàn máa lò ń bẹ̀. Àbọ̀ nítorí pé ó lọ jáwé sóbì, jáwé sóbì tí àwa lè ní à ń já ni pé à ń bẹ lọ́hùn kọ́lọ́hún má jẹ́ kó parẹ́.
Ẹ Ẹ ń já lóòótọ́, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ lọ́hùn ni.
Ṣé ìjáwé sóbì wà níwájú Ọlọ́run ni? Ṣé rí ibi tọ́lọ́run gbin ewé kan sí tó ní ká máa lọ já?
Ká máa fi bòbí. Ó máa fẹ́ nú ẹ tọrọ tó bá fẹ́ wájú Ọlọ́run ni.
Ẹ bá ti jí lóru àbí?
Kò sígbà tí èmi ò kí ń ké pọ̀ Ọlọ́run.
Àwọn eégún wa ń kọ́?
Mo ké pọ̀
Eégún lé ń kọ́, òòṣà ọjà.
Àwọn tó wà ń díẹ̀ wà ń díẹ̀ lọ́hùn.
Ṣùgbọ́n bá bá pè yín náà, ẹ máa ń jẹ wọn.
Ó ti dọ̀rọ̀ yan ara ṣe máa ṣe ọmọ àlè lẹni tó bá sọ lẹ́nu.
Tó sàpò yàkọ́.
Kò sí bóyá bí èèyàn bá ní, kò sí bó ṣe máa sin lọ́hùn tí ó máa gbàgbé orò lẹ́yìn. Bí bẹ́ẹ̀ kọ́, orò náà béèrè.
Ṣé mo ń béèrè lóòótọ́ ni?
Máa ń sọ bẹ́ẹ̀ pé máa ń béèrè nígbà tí ò dẹ̀ tí béèrè lọ́wọ́ ọ̀rú àwárí.
Bàbá, ẹ fẹ́ gbé mi débẹ̀, á sì yọ débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ bá ti mọ̀ náà bẹ̀.
Tí n bá ti mọ̀nà fúnra mi, ṣé ìsìn ní ṣìnà?
Kò yẹn òkè mi o.
Bàbá, kí ló dé? Ọmọ yín lèmi jẹ́.
Ẹ bá ti jọ́ ọmọ mi, ọ̀nà tèmi náà ń tọ́ ló máa tọ́.
Kí n tọ̀ jẹ́jẹ́.
Ibi tó bá ti rí pé mò ń tọ́, mo ké pọ̀ Ọlọ́run débi ni. Tó lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kàn. Àbẹ́rẹ́ aṣọ eégún lọ́rùn mi débi ni.
Ṣùgbọ́n ohun ọ̀jẹ̀rẹ̀.
Ẹ̀yin lẹ dóhùn ọ̀jẹ̀ mọ̀ yàtọ̀ sóhun Ọlọ́run.
Ẹ sáà fẹ́ kí n lọ bí ohun yìí rárá.
Ìyẹn ò, ẹ̀yin lẹ dóhùn ọ̀jẹ̀ mọ̀, ẹ̀yin lẹ sọ pé ohùn mi yàtọ̀.
Àwọn aráàlú kan ń gbọ́ comment section, ó kún bámú. Ẹ gbọ́, ṣé ohun bàbá yìí bó lè ṣe rí sí, ẹ mọ̀ kọ́ síbẹ̀.
Àwọn ni wọ́n dẹ̀.
Ṣẹ́ẹ̀sì ká ẹ lọ wò ó.
Àyè yẹn ò máa yọ fún mi.
Àyè ò yọ.
Àyè ò yọ láti máa ka nǹkan kan lẹ́yìn
Tá a bá sọ pa social media lénìí, torí àdúpẹ́ o, èmi ò bá yín dúpẹ́ ni o, mo rí pẹ́ yìí náà ẹrú ti ń dúpẹ́ ní wàláì wàláì.
Alhamdulillah.
Èyí tẹ́ ṣe ṣe gan kọ́lá yóò yẹ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé ah, so ẹni ní ẹ̀sìn gan fa, ah, gbogbo ẹ̀ náà ni a ti gbé celluloid wá, VHS wá, ẹ̀tọ́ ń wá, míì náà wá. Ní báyìí, new media ló wà ń ta báyìí. Facebook ni o, TikTok ni o, Instagram ni o, gbogbo ẹ̀ ni o. Bó lẹ ṣe ń lò ó sí? Torí mo rí pé tó bá gbà wọ́n bẹ̀ náà, bó lẹ ṣe ń lò ó sí, ọgbọ́n lẹ dá síbẹ̀ wọn?
Kò sọgbọ́n bì kankan.
Kí mọ́ sọ̀pọ̀ ọgbọ́n.
Ọgbọ́n bíi báwo? Kò sọgbọ́n. Ọlọ́run ló ní ìrìn àjò ẹ̀dá. Ọlọ́run ló ń bẹ̀dà tó ìrìn àjò ẹ̀.
Torí mo rí àwọn onískìtì kan ń pè yín pẹ̀lú ògo ọ̀rọ̀ pé
Ọlọ́run ló wà ń bẹ̀. Kò sọgbọ́n kankan mìíràn. Èní tí ẹmọdún tí wọ́n ti ń pariwo ẹ wá, ẹ wá sí Oyin Mọ́mọ́, Oyin Mọ́mọ́, Oyin Mọ́mọ́, àti dájọ́ dájọ́.
Kó tó ṣe wàá kò lónìí.
Ìyẹn ni mo ṣe yin ọmọbìnrin tó ń pè mí.
Dọlápọ̀, ọmọ mi dáadáa ni.
Ó gbìyànjú, kì í dẹ̀ ṣe ẹ̀yìn nìkan. Even eléyìí gan-an tí àwọn tí wọ́n padà tún bá mi sọ̀rọ̀ yìí, nítorí pé Ọlọ́run ti kádàrá ló jẹ́ kán kọ́ mi ti ara wọn.
Ni lẹ́sìn.
Nǹkan fi ṣe okùnfà ẹsẹ̀ yẹn, kódà mo tún ti fẹ́ tún sọ pé ẹwọ ẹ̀dá kínní padà.
Kò bá ṣe àádùn mí púpọ̀ torí mo ti múra pé bàbá èmi bàbá alálejò lónìí.
Bọ̀dùgbà tọ́lọ́run ti kádàrá, ó ti di dandan. Tọ́lọ́run bá ti ní ṣíṣe ni, kò sẹ́ni tó lè yẹ.
Nínú ìrìn àjò yìí, ṣó tiẹ̀ fẹ́ sú yín rí pé yìí ń wá nǹkan mi ṣe fa? Ẹ ti sọ́lẹ̀ kan náà pé ẹ ti kó lábẹ́ eléyìí kọ́, eléyìí kọ́, ṣùgbọ́n ìwé ló gògò jù tẹ́ fẹ́ filẹ̀ yanyan.
Mi ò rí, kò sí nǹkan tó mú mi ronú pé mo fẹ́ fi iṣẹ́ yìí lẹ̀.
Àbí bí akin tiẹ̀ lọ́mọ ṣe ká tàkàrà, àbí kí wọ́n wá taxi, àbí kí wọ́n.
Mi ronú ẹ̀ rí. Pẹ̀lú gbogbo adùn tó wáyé nínú ẹ̀, ká má sọ nǹkan mi, mi ronú ẹ̀ rí, mi máa filẹ̀. Ní tí mo kàn mọ̀ ni pé tọ́lọ́run bá ti ló yá, tá a ti kọjá sọ́dọ̀ ẹ̀, mo ti filẹ̀ nìyẹn.
Allah, kò sí ní tí ìyá sì pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, àárí pẹ́pẹ́pẹ́ tó lára àwọn fáàrí iṣẹ́ sinimá Yorùbá yìí, alápinni òòṣà ni ó, àdúpẹ́.
Alhamdulilayi.
Ṣùgbọ́n lójú ọ̀nà náà, kò sí kí nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ tí a fẹ́ da omi tútù síyàn lọ́kàn, pàápàá ìlànà tẹ́yìn ń tọ̀, ìlànà ká ṣe babaláwo, ká ṣe ògbójú olóògùn, kò rọrùn fa. Ṣé wọ́n dẹ̀yàn wò ń bẹ̀ ni? Torí àti gbóríṣiríṣi.
Èmi ò wá mọ̀ yẹn o.
Wọn ò ṣèkà, wọn ò ṣèkà fún yín rí ń bẹ̀.
Èmi ò dẹni tó dán mi wò, mi ò dẹ̀rẹ́ nìkan tó jáde pé mo dán ẹ wò.
Ẹ̀rẹ́ dán yín wò.
So gbogbo àdánwò tó Mi ò rí.
Ẹ̀yin náà sì dán yàn wò.
Gbà ẹ̀, so gbogbo àdánwò tó dé bèmí, èmi gbà pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Irú àdánwò ló ṣẹlẹ̀?
Àìmọye nǹkan láti rí, nǹkan ò lè máa dùn lọ títí náà.
Kí ló ṣẹlẹ̀ yìí tó kàn mí gan pé Ọlọ́run o, Ọlọ́run o, ìwọ ló ṣẹlẹ̀ gan?
Ká fi kẹ́kọ̀ọ́ náà ni.
Kò sí kankan tó ṣẹlẹ̀ tí mo rò pé mo fẹ́ fi iṣẹ́ yìí lẹ̀, lẹ́yìn tí mo bá kàn rò pé tọ̀, bóyá Ọlọ́run dẹ̀ ti ń fẹ́ sọ pé ó yá ni, because mo ti fìgbà kan wà lórí àárẹ̀ lórí ìjókòó fọ́dún kan rí.
Ọdún kan.
Kò sórun láàárọ̀, kò sí lọ́sàn-án, kò sí lálẹ́. A máa wà lórí ìjókòó lórí iṣẹ́ àná ni. Àbọ̀dé ìrìn àjò mi kan tí mo lọ ní nǹkan yẹn ti ṣẹlẹ̀.
Ṣé oko fíìmù rẹ̀ ti dé? Mo ní sọ pé fíìmù rẹ̀ ti dé ni.
Oko fíìmù kọ́ mo, bí àwọn tó máa ń ṣe MC, mo lọ ṣe MC.
Ẹ mọ́ ṣe MC náà àá débẹ̀.
So ìgbà tí mo lọ bẹ̀, mo fẹ́ dárúkọ ìlú yẹn. So ìgbà tá a máa kó ń bẹ àárọ̀ ọjọ́ yẹn náà làárẹ̀ yẹn dé. So àdẹ̀wà ń bẹ̀ fọ́ ọdún kan wà nulẹ̀, but ìgbà tọ́lọ́run dẹ̀ ti níbẹ̀ kọ́ ní òpin àtúnyíró. So gbogbo bí mo dẹ̀ ṣe wà lórí àárẹ̀ yẹn náà, èmi ò nígbàgbọ́ pé àbí iṣẹ́ yìí ló fà á àbí irọ́ o. Sẹ́ni tí ò ṣiṣẹ́ tíátà ìṣàìsàn ni.
Àbí àdánwò yìí dé bá a.
Àbí máa so.
Ọlọ́run sọ pé òun ní dáa wò, kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó dá tí ò ní dánwò.
Mọ̀ nígbà tó ọmọ jáláìsí ń kọ́.
Nígbà tí
Ọmọ jáláìsí ń kọ́, ọmọ 40 ọdún fa. Èmi rí nbì kan, mo sì ní èmi ó béèrè kó mọ̀ yẹ pé bí àwọn onígbègbè ní gbègbèkúgbè káàkiri bó lè ṣe ń gbà yẹn.
Ìyẹn nígbà tá a bá sọ pé ọmọ ó ṣaláìsí, gbogbo ẹ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run ló ti wà ní. Because orí àárẹ̀ tí mo ní mo wà yẹn náà, ọmọ ọdún 4 ló kọ́kọ́ ṣaláìsí. Ọmọ tí mo gbé dání nígbà tí mo lọ rìn àjò yẹn, ọmọ yẹn ọ̀dọ̀ ìyá tó bí mi ló wà. Mo yà bẹ̀, mo lọ kí wọn, ó sáré wá pàdé mi, mo wá gbé dání. So ló bá bú sẹ́kún, mọ̀ wò má fi ẹkún tiẹ̀ dé mi dúró, bá gbé agbélẹ̀ fún wọn.
Àṣọ ti rí nǹkan.
Mi ò mọ̀ bóyá ó rí nǹkan, bóyá kò
Ọlọ́mọ kékeré mọ́ ọmọ tí ò lẹ́sẹ̀, ó lè ti rí nǹkan.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀.
Yorùbá ló sọ, èmi kọ́.
Èmi ń ṣe ń gbọ́ Lẹ́nu, mo ṣe ń gbọ́ lẹ́nu yín báyìí.
Àríwòye Yorùbá ni.
Bóyá ó rí nǹkan, bóyá kò rí nǹkan, Allahu ya'lam, Ọlọ́run ló mọ̀.
Allahu Akbar.
So ìgbà tí mo póṣù 3 lórí àárẹ̀ yẹn lòun jáde láyé.
Allahu Akbar.
A dẹ̀ tún continue. So ọmọ tó ṣaláìsí tó jẹ́
ọmọ 40 ọdún.
Ìyẹn ti di baálé ilé ara ẹ̀.
Allah. Ṣó sì lọ́mọ, ṣó ó lọ́mọ lẹ àdùpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ó mọ yín lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Ó fi àwọn ọmọ sílẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
So wọ́n kàn gbóhùn náà wá lójijì pé ó rẹ̀ náà ni. Bọ̀ mo fẹ́ ṣe wòlímọ̀ ńjọ́ tán gbé wá. Ó kù ọjọ́ kẹta tí mo fẹ́ ṣe wòlímọ̀ fún ẹni tó tún jábùrò ẹ̀, ọmọ kékeré obìnrin. Sùn lọ gbóhùn dé. Ok, ẹ sì fi òun sínú ilé náà ká fi yanjú wòlímọ̀ tó wà wájú yìí.
wòlímọ̀.
Àwọn onígbígbàdúrà dẹ̀ wá ń bá wa wò nínú ilé. Alẹ́ ọjọ́ wòlímọ̀ yẹn lòun náà jáde láyé.
Allahu Akbar.
Gbogbo ẹ̀, ìmọ̀ Ọlọ́run ọba ni.
Ọlọ́run ni. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní sọkún mọ́.
Àmín ya Rabbi.
Kò ní sẹ́kún ọ̀rọ̀ yín, kò ní sí lọ́rọ̀ tèmi àtẹ̀yìntẹ̀ wà káàkiri àgbáńlá yín.
Àmín Allah, àmín.
Àwọn ọmọ wa tá a bí tá a sẹ́lẹ̀, àwọn náà ni wọ́n padà daṣọ bò wá.
Àmín,
Kọ́lọ́ jẹ́ kí mi náà lè daṣọ bò bàbá mi o. Tó bàbá bó ṣe á lọ yìí, kò sí bàbá, èèyàn ni wá fa.
Bẹ́ẹ̀.
Èèyàn ni wá, èèyàn ni wá. Ẹ sì ro ẹ ro bá mi pé, ah, kí ló ṣẹlẹ̀, ṣé mi nìkan ni?
Alápinni ní nǹkan kan ń tiẹ̀ tó jẹ́ pé gbogbo ohun tó bá ti dé, òun ló ń gbà pé ó ti wà ní àkọọ́lẹ̀ kò máa dé. Tó bá dẹ̀ ti dé, kò dé láti ibì kankan tayọ ọ̀dọ̀ Ọlọ́run. So tó bá ti dé yẹn, a máa tẹ́wọ́ gbà, nítorí pé tádùn bá ti dé, à ń tẹ́wọ́ gbà dùn. So tí korò bá dẹ̀ ti dé náà, a máa tẹ́wọ́ gbà. Béèyàn bá ti wá gbé yẹn sọ́kàn lọ títí, kò ní lè sùn síwájú, kò ní lè mọ Ọlọ́run ẹ̀ ní Ọlọ́run. Lẹ́yìn kéèyàn tètè gbà fún Ọlọ́run. Ọmọ tó ṣaláìsí, ńgbà mo ti wà nínú ilé láàárọ̀ tí wọ́n àwọn àfáà ti sin ni mo ti kú ònú ilé mi, mo ti bá tèmi lọ. So gbogbo ẹlòmíì tó ń kí mi kàn ń kí mi lórí fóònù.
Ẹnu péré ni.
Mi ò dúró débi tẹ́nìkan máa máa.
Dábàtà jọ kọlọmọjà rírú ẹ̀ ń lé wa.
Tó téèyàn bá ti gbà fọlọ́hún, ó máa wà ní ìbànújẹ́ títí ni.
Wàhálà, wàhálà ni, wàhálà ni. Èmi ní igbá kan, eléyìí kì í ṣe igbá wà o, igbá ayọ̀ ni. Ṣùgbọ́n nínú igbá yìí, ìmọ̀ yọjú báyìí ń bẹ̀ ni. A ní oúnjẹ, a ní iṣẹ́ àbáláyé, a sì ní ìlú. Ẹmú kan ń bẹ̀ kí ìbéèrè mi tó tẹ̀lé. A ní oúnjẹ, a ní iṣẹ́ àbáláyé, a sì ní ìlú. Ẹmú kan ń bẹ̀.
Èwo ni iṣẹ́ àbáláyé?
Iṣẹ́ táwọn Yorùbá, táwọn bàbá wa bàbá tó ti ń ṣe, tá a bá padà bá lọ́wọ́ wọn.
Irú iṣẹ́ wo làwọn bàbá bàbá yín ṣe?
Bàbá ẹ tún béèrè lọ́wọ́ èmi ni mo béèrè. Ṣé iṣẹ́ lẹ fẹ́ mú kémi wá béèrè?
Iṣẹ́ àbálẹ̀ oúnjẹ ní ìṣàtìmọ̀ pé n tá n fi sẹ́nu ni.
Bàbá ní ẹmú kan.
Sótán.
Kémi wá sọ béèrè, kí n sọ béèrè sí.
Kí n mú nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ pa ìlú, ẹ mọ̀ pa iṣẹ́ ìṣẹ̀ǹbáyọ̀, ẹ mọ̀ ń pa ẹ̀.
Kí ni iṣẹ́ ìṣẹ̀ǹbáyé?
Bàbá ẹ ń béèrè lọ́wọ́ mi ni, ní sọ fún yín ẹ̀wọ́n expo ni.
Sótán.
Iṣẹ́ lẹ fẹ́ mú, iṣẹ́ lẹ fẹ́ mú. Iṣẹ́ àbí?
Mi ò mú iṣẹ́ àbáyé àbáláyé
Ó yẹ mú oúnjẹ ńkọ́?
Ẹ̀hẹ́n, oúnjẹ dà.
Ó yá, ẹ wá dárúkọ oúnjẹ márùn márùn ni o tẹ mọ́ ń jẹ nílé Àwórì. Tẹ bá sọ tilẹ̀ Àwórì tán márùn, ẹ wá dá márùn míì tán mọ́ ń jẹ nílẹ̀ Yorùbá lápapọ̀, ó jẹ 10 tán yányán.
Tọ́, oúnjẹ tó ń jẹ nílẹ̀, oúnjẹ wo làwórì ò fẹ́ jẹ tán nísìn? Èkó làwórì, kì í ṣe ìlú òkè. Èyí tó pa bá ń bá rí oúnjẹ Àwórì náà sọ ní oní ẹ̀bà tútù.
Ah, ẹ fẹ́ràn.
Ẹ̀.
Ẹ̀yin náà fẹ́ràn.
Ah ah, kí ló dé?
Ó yá.
Bí ọmọ mi lórí ẹ máa mo lè nìkan ẹ̀bà ẹ rò lánàá, ẹ bá ti rò lálẹ́, ẹ fílẹ̀ díjọ́ kejì.
Kí ni mo ń fún yín náà?
Ah, ẹ ẹnájì ni.
Okun àtagbára. Kí lẹ wọ́n mú jẹ?
Mo lè ní ká bá mi fi láṣì tàbí ká bá mi ṣe ẹ̀fọ́ kí n fi kó jẹ. Wọ́n ti kó
Ẹ mú kó jẹ báyìí, ẹ sọ kí ó sì kú mẹ́rin.
Ṣe lóúnjẹ?
Ẹ nílẹ̀ Àwórì ni o.
Èwo nílẹ̀ Àwórì? Ilẹ̀ Àwórì, gbogbo Èkó nílẹ̀ Àwórì.
Ó yá, oúnjẹ tẹ̀ ń jẹ lẹ́kọ̀ọ́.
Mo ń jẹ ìrẹsì.
Gbogbo ayé ní ń jẹ ìrẹsì.
Ọ̀họ̀, sáwọ Àwórì ò sí inú ayé.
Gbogbo ayé ní ń jẹ ìrẹsì.
Ẹ sáwórì ò sí inú ayé.
Ẹ mọ́ sòjóró fún mi.
Òjò
Ẹ̀yin àná mi, ẹ mọ́ sòjóró fún mi.
Sáwórì Àwórì ò sí inú ayé ni.
Inú ayé la wà torí àwọn ọmọ mi, àwọn ìlà ọmọ mi, èmi náà ti dàwórì inú ayé rẹ tó ẹ dá. Ó yẹ sọ mí.
Ah, gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ làwórì ń jẹ. Àwórì ò léwo oúnjẹ.
Àmàlà dúdú ńkọ́ tá à ń jẹ ń bàdàn? Ṣé ń jẹ èyí ń jẹ àmàlà dúdú?
Dáadáa.
Ẹ mọ̀ sí mo ti ń fún yín.
Àmàlà tí wọ́n máa tún bu gbẹ̀gìrì àti ewédú lé lórí.
Ah, ẹ̀yin náà ń jẹ́ bí ará Ìbàdàn.
Èwo lára Ìbàdàn? Ṣé Ìbàdàn nìkan ló lámàlà? Sátorí Ìbàdàn dámàlà sáyé ni.
Ẹ fún méjì sí.
Ẹ ò mọ tí kò papọ̀ fún yín.
Kí mo lọ.
Ẹ gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ làwórì náà ń jẹ.
Bàbá yẹn mi jẹ. Bàbá, kíní kan wá ni o, èmi gan ni o, èmi mo ní ìbéèrè tí mo ń ṣe mí lè mọ̀ gan. Nínú fíìmù Yorùbá tí Ọlọ́run ti ní kẹ́yìn náà á kẹ ẹrí gbòǹgbò, ẹrí mú wà rárá ń bẹ̀. Tó bá ṣe fíìmù kan, kò sí kó má fi ilé abaláwo hàn, kó fi ilé abaláwo hàn. Bóyá ẹni yẹn ti ń dààmú, ó ti ń sanná ní ayé, àwa sàtọ̀ babaláwo lọ, yóò mú ọkàn kejì, yóò gba aláwo lọ. Àgbàlọgbàbọ̀ wọn ní bó bá fẹ́ sáré ọ̀la, bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe rè á padà lọ́lọ́run á lọ́là. Bàbá wa Alápinni Òòṣà yìí náà ẹ ti dáyé yìí, ó mọ̀ tó jọ́ mẹ́ta.
Bóyá.
Bóyá tún ni. Bóyá èmi mọ̀ pé kàwé lẹ jẹ́ fèmí.
Èmi ò ka iye ọjọ́ tí mo ti
Èmi tẹ̀lé yín lẹ́yìn ni, mo tẹ̀lé yín lẹ́yìn ni. Ṣé bó ṣe wá rí yẹn, ṣé fíìmù tẹ̀ ń kọ àbí tí wọ́n ń kọ tí àárọ̀ ní bàbá tí kẹsẹ́kẹsẹ́ èèyàn ti lówó, ṣé bẹ́ẹ̀ ni ṣe ń lówó bẹ́ẹ̀ lójú ayé? Àwọn kan sọ pé àbí àwọn iṣẹ́ táwọn mú kí ni wọ́n mú sí àwọn èèyàn lọ́nà ni.
Wọ́n fi ṣe àwọn èèyàn lọ́nà. Kò sí n tí ó máa ní òótọ́ tí ò ní nírọ́. Kò dẹ̀ sí ibi tí irọ́ máa wà tí ò ní sóyè òótọ́. Tí wọ́n bá ti kọ ìtàn kan, ìtàn ìgbésí ayé ẹnìkan ni wọ́n kọ.
Wọ́n kọ gbogbo ẹ̀ náà bó ṣe rí nù.
Àwọn lè máa mọ̀, ẹni tó kọ ìtàn lè máa mọ̀ pé ó lè máa rò lọ́pọlọ ẹ̀ kó máa fi kọ ìtàn yẹn. Ṣùgbọ́n tí a bá máa fi wo ìtàn tó bá máa, a máa gbogbo èèyàn tí àwọn èèyàn bá ń wò, ààrẹ ni tó máa sọ pé, "Ah, kìíní dẹ̀ fẹ́ jọ ìtàn ìgbésí ayé mi." Ibi tí ẹ ti sọ pé babaláwo babaláwo wà ní ayé ìgbà yẹn lọ́hùn káwa tó dáyé gangan.
Tí wọ́n lọ lé aláwo mú kejì.
Káwọn bàbá wa náà tó dáyé, bó ṣe wà nìyẹn. Òun ni nǹkan tá a kọ́kọ́ dé bá, tá a fi believe pé a fi mọ bá a ṣe fẹ́ rìnrìn àjò wa. Kan dáfá, kan dá ọ̀pẹ̀lẹ̀, lo àgbègbà. Ọ̀pọ̀lọpọ̀ believe pé nígbà yẹn, kó tó di pé Kírísítẹ́nì dé, Mùsùlùmí dé, àfi kó tọ̀ ọ̀dọ̀ babaláwo lọ, kó lọ béèrè ìgbésí ayé ẹ̀. Inú àwọn Kùránì àti Báíbù tá à ń sọ yìí náà, àwọn nǹkan tán fi ń kánjú wá ayé náà wà nù ẹ̀. Bẹ́ẹ̀ ni, àfi tán bá máa purọ́ fún wa, nǹkan fi ń tètè kánjú wáyé wà ní Àlùkùránì náà, wà nù Bíbélì.
Ó wà nínú Bíbélì náà.
Kí ni Seven Book of Moses ń wá?
Ṣé ń bẹnu Báíbù ni?
Òun dá níwèé tiẹ̀ ní ń bẹnu Báíbù.
Bàbá.
Àwọn wo wọ́n ní?
Ẹ wá kàn mí ń gbòmí lónìí.
Ṣé Seven Book of Moses tẹ́ bá bá lọ́dọ̀ babaláwo, babaláwo ṣàyànjú ràn ni?
Kò kàn.
Kò kàn òun náà, òun wá gbára kágbára ni.
Tí mùsùlùmí à ń kọ́?
Tẹ́ bá bá Seven Book of Moses lọ́dọ̀ mùsùlùmí, òun náà wá gbára kágbára ni.
Kò kàn.
Ẹ̀yìn tó wà ní Àlùkùránì náà, agbára kan ni lọ́tọ̀ fáwọn tí wọ́n tọ́ mọ̀ pa ẹ̀.
Tán mọ̀, ẹ̀yin náà sì mọ̀ torí ẹ kéwú.
Kéwù tí wàá tẹ́ mọ̀ sọ nǹkan máa fi sin lọ́mọ ni. Àwọn kan mọ̀ dáadáa tààrà tó yẹ kò sára tí mo lè fi dá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Onífádé yìí. Ṣebí a máa rí wípé tán bá lọ ọ̀dọ̀ onífá, solution máa ń wà. Èmi dẹ̀ lè mọ̀ sí solution, Ọlọ́run ò mú solution wà nù. Tán bá dẹ̀ lọ ọ̀dọ̀ àwọn àáfàá náà, solution máa wà. Èyí tí ìwà dẹ̀ ti sí solution, Ọlọ́run ò kárí àgbé solution wà nù. The same thing ọ̀dọ̀ àwọn Christian.
Bàbá, fẹ́ bèrè kinní kan nínú ìrìn àjò à ń mú kan kéjì lọ sílé babaláwo náà. Èmi lọ́kàn tèmi ni o, mo rí pé ah, ẹ mọ́ ń le díẹ̀ o lórí ìtàgé, pé bọ́ọ̀ bá wá kiri ọjọ́ 7, ijọ́ 7 mo fún ọ, bọ́ọ̀ bá ọ ya wèrè tó lójú ayé nílẹ̀ ẹlẹ̀. Sí babaláwo náà ṣe rí náà nfa tí wọ́n ah?
Gbogbo téèyàn bá ti wá lọ ló máa ó máa ní ìdàkejì. Kò sí nǹkan téèyàn wá lọ jẹ bó kánjú ni.
So ẹ̀yin náà sì gbọ́dọ̀ kánjú kó fún.
Ọmúgbò ti kánjú tó ti wá béèrè nǹkan tí ó ra rẹ̀, gbogbo tó bá wà nínú nǹkan tó béèrè yẹn náà ló gbọ́dọ̀ mú wàrà. Ṣèbó rọ́lọ́run lẹ̀ tí ó dúró tọ́lọ́run ẹnu lé.
Ṣé ẹ wá ń ṣe láti fi discourage àwọn pé ibi tẹ́ fẹ́ lọ yẹn, àbí ẹ̀kọ́ ṣáà?
Kò sí discourage ń bẹ́ẹ̀. Bó bá ti kánjú wá ọ̀la, ẹ̀kúlé àbámọ̀ ló máa bára ẹ̀. Gbogbo ohun tó bá ti fi ìkánjú wá tó dúró de àsìkò ẹ̀, ó máa kábàámọ̀ ń bẹ́ẹ̀ gbẹ̀yìn ni. Ẹ̀ ṣéyàn lè béèrè nǹkan lọ́wọ́ èṣù, kéṣù náà má béèrè tiẹ̀ ni nígbà tí ó gọ̀. Ẹ̀ bó ṣe rí nìyẹn, kò sí ọ̀rọ̀ ẹ wá sóògùn owó. Àfẹ́ ṣàlàyé fún ẹ pé ibi tó dé ni ó farabalẹ̀, ó sàn sọ pé dandan.
Ìwọ náà béèrè, bàbá ẹ sọ fún mi ní.
Nígbà tí wọn náà ò ṣèwádìí débẹ̀, mo fẹ́ lówó, mo fẹ́ lówó sáà ni.
Bó bá sì ní tán.
Bí nǹkan mi bá wá jẹyọ lẹ́yìn ẹ̀, òun náà ló máa ń fèsì ẹ̀.
Nígbà kan la gbọ́ pé wọ́n gbé mọ́tò kan bọ̀bìnà fún yín lórí social media. Ilé ìgbà tó ṣẹlẹ̀, bó lẹ ṣe rí sí? Ṣé kò sọ́kọ̀ ń gbà yẹn àbí ohun tẹ nídìí tẹ nílò nígbà yẹn nìyẹn?
Ẹ mi ní díẹ̀, mo ní mọ́tò ń di, kì í ṣe ọkàn pàápàá, kì í ṣe méjì ń gbà yẹn. Ọ̀tọ̀ ọmọ tí mo lọ bá ṣiṣẹ́ yẹn, nítorí pé ó wò pé òun ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹni tó jẹ́ bí ìkejì mi, lòun náà fi ẹni tó bá wo interview yẹn rí pé mò ń sọ fún pé mo ní mọ́tò, mo ní pé ní mọ́tò. Àmọ́ èèyàn máa ń wá oríire kún oríire ni.
Àti pé àràkún ni aṣọ gbági, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. ẹ̀yin àgbàlagbà.
Èmi ò tiẹ̀ lọ gbági rí.
Ẹ ẹ̀ dé Ìbàdàn rí ni?
Ọ̀, bí n bá ṣe Gbági ló yí gbogbo Ìbàdàn ká.
Ẹ bẹ́ẹ̀ tẹ̀ bẹ́ẹ̀ bá ń lọ sí.
Torí kíni? Nígbà tí èèyàn bá ní nǹkan rà lọ́jà, kíni ń wọjà sí láì ṣe wèrè?
Wọ́n dà mú mọ́tò kún mọ́tò fún yín.
Ẹ̀ẹ́n, so ọmọ yẹn, bí ìgbà tí mo wò pé Ọlọ́run ni kò fi dán ìgbàgbọ́ àwọn olólùfẹ́ mi wò.
Wọ́n sì ṣe dáadáa.
Àwọn olólùfẹ́ mi dẹ̀ ṣe dáadáa. Dìísìn nǹkan bí yẹn bí mi léèrè pé ṣẹ̀ṣẹ̀ mo sì ní ìdí mọ́tò náà dìísìn.
Ah, ibẹ̀ ní ẹni bíi mẹ́ta mẹ́rin ní bẹ́ńlé.
Àní mo sì ní ìdí sí i.
Irú èwo, bàbá? Ẹ sọ fáwọn èèyàn, ẹ sọ fún wọn lójú kámẹ́rà. Ẹ wo kámẹ́rà, sọ fún wọn.
Bí n bá réèyàn fún mi ní G-Wagon, gbígbà ni.
Bágbára ò bá ká jí wá, bó bá mú Venza wá, máa dúpẹ́ fún ẹ. Bágbára ò ká Venza, bó mú mọ́sù wá, ó ṣe dáadáa.
Highlander Ńkọ́?
Kó kọjá Highlander, kó mọ́tò Highlander.
Tó ṣèdí báyìí, tó ṣèdí jàkùà.
Ìdí ẹ̀ ò bá máa lọ òkè, kó lọ ọlẹ̀, bó bá ti mú wá, máa dúpẹ́ fún ẹ náà ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní tọrọ lásán, yóò sì rí bẹ́ẹ̀ ni.
Àmín o, àmín o.
Ṣé ẹ ti lọ Mẹ́kà náà?
Ẹ Mẹ́kà, mi ì lọ Mẹ́kà.
Kí á ló ń da yín dó, bàbá?
Ọlọ́run.
Ọlọ́run náà ni. Ẹ ó tọ́ nítorí ní Ọlọ́run ni mo ń pèèyàn. Bọ́lá bá sì pèèyàn báyìí, kò sí ní ọlọ pẹ̀lú ògo Ọlọ́run.
Mo sì ráwọn tó fún mi ní Mẹ́kà tí mo sọ̀rọ̀ Mẹ́kà sí mi, èmi kọ́, ìyàwó mi ló ń lọ.
Ọlọ.
Mo dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún ìyàwó mi.
Ṣé ní tíátà làwọn náà ni?
Tíátà kẹ̀ ní tíátà nu ilé mi.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Tíyàwó mi ò fi jó ní tíátà.
Ẹni ohun tíátà nu ilé mi.
Ẹjọ́ ń ṣe tíátà nu ilé. Inú ilé lòun ti ń bá mi ṣe tíátà tiẹ̀.
Àti ìrí fíìmù rẹ̀ ń tà.
Ẹ lè rí, èmi pẹ̀lú ẹ̀ lájọ máa rí fíìmù ara wa.
Kò dábàá àwọn musa àwọn ọmọ bí àwọn ṣe wọ́n ṣe Gíríkì sínú ká ṣeré ni.
Èmi lèmi mọ̀ yẹn, kì í ṣẹ̀yìn, ẹ̀yin ò lè.
Kì í ṣe fún pọ́bílíkì.
Irọ́, èmi mo mọ̀ yẹn.
Bóòlù ṣe àpàdé wọn, ṣé di eré náà ni?
Mo lè sọ pé ìdí eré náà ni, because ibi tí mo ti rí náà, mo lọ ya eré ńbẹ̀ ni.
Wọn ò sì dààmú ibùbọ̀ kó tó jọ yẹn fún yín.
Àìrọ́, Ọlọ́run ò jẹ́.
Star ti dé ńgbà náà.
Kò sí star, star kẹ̀, star bí báwo? Kò sí star kankan mọ́. Bí ibi tí mo dé sí yẹn, èmi jẹ́ni tó máa mu nǹkan gbígbóná láàárọ̀.
Ibi tí gbóná.
Tàbógì. Mo ti bí tí mo dé sí yẹn, Ìkòròdú ń bí yìí ní níjọ́ náà. Máa ń jókòó wájú ilé wọn. N bá ti dé location yẹn láàárọ̀. So mo á ń béèrè pé inú ilé yìí, ó yẹ kán lè máa bá mi ṣe tíì. Ó wá jáde. Mo ṣe, ẹ fẹ́ mu tíì ni? À, mo fẹ́ mu. Ó dẹ̀ ṣe tíì fún mi, mo dẹ̀ mu. Ó wá jẹ́ láràárọ̀ kó tó lọ sí school. Ó máa ṣe tíì tàbógì fún mi.
Secondary school àbí school la university?
Secondary.
Ó ti pẹ́.
So mo á ń pè níyàwó mi. Tí n bá ti dé ọ̀rẹ́ ìyàwó mi dà. So á dẹ̀ yọjú, bọ́lá ń ṣe fi àṣẹ sí ni.
Ó sì dùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Allah akbar. Pẹ̀lú ògo Ọlọ́run, ó bá yín kalẹ̀.
Àmín Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí Ọlọ́run ti á fún yín lọ́mọ lọ́lá lárísìkí ní dúkìá, kò ní pasọ́, kò ní pòfo.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ bí sí ni. Ijó mọ bíjó kí lóhun yín ni o. Ijó mọ bíjó, ayọ̀ mọ báyọ̀.
Tẹ́mi mo ní ohun kíjó mọ́ bí jó.
Ẹ̀yin oní tíátà lẹ́nu ìyá lónìí.
Ẹ̀yin oní tíátà.
Àwọn oní tíátà.
Ẹ sọ, ẹ lè sọ pé mi
Ṣé ẹ̀yin sára wọn ni?
Ẹ òṣèré lèmi, mi ò ṣe oní tíátà.
Kí ni ìyàtọ̀ òṣèré àti oní tíátà?
Ah, bóyá kẹ́ ẹ bá mi yànnà náà fún ara yín o, mo sá mọ̀ pé òṣèré lèmi. Ẹ máa ń ṣeré máa.
Ẹgbẹ́ yín gbọ̀n ANTP bólẹ̀ wà bólẹ̀ ní wàá ṣe ANTP lẹ́yìn ṣe ni àbí TAMPAN?
Ibi táyé belong sí mo TAMPAN ni.
Bólẹ̀ ayé belong sí. Àwọn táwọn àlẹ́ ANTP ńkọ́?
Ah, mi mọ ibi táwọn wà o, mi dẹ̀ mọ àwọn tó wà ń bẹ̀ o. Ibi tẹ́mi wà lèmi mọ̀ o.
Ibẹ̀ lẹ wà, ibẹ̀ lọ́yọ́ wà.
Ọ̀yọ́ kọ́, àwa la wà.
Wọ́n ní Ọ̀yọ́ lọ́lá wà.
Ìrẹ́ ọlá wà nù ilé tèmi, wà nù ìrìn àjò mi. Ọ̀yọ́ bí báwo bá ń wọlá, màá sẹ̀ máa lọ Ọ̀yọ́.
Ó dà sàárẹ̀ lọ́lá wà, ìlú tèmi lọ́lá wà.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ tìyín.
Ọ̀nà tẹ̀yìn kọ́ Ògùdù àbí?
Ee, ọlá pọ̀ ń bẹ gan o nílùú Èkó yìí, ọlá pọ̀ tààrà.
Bàbá, láìpẹ́ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àti ń wọnú election year 2026 ní tí olóṣèlú ajá ìlọ wọn wá rẹpẹtẹ àfẹ wá campaign fún wa. Wọ́n sì tí wọ́n ti fẹ́ ṣe campaign wọn, kò sí kí wọ́n mọ̀ pé ẹ̀yin tí ẹjọ́ òṣèré, ẹ̀yin gba ojúmọ̀, ẹ̀yin jẹ́ pé kò sí ìkọ̀tẹ́ bá sọ fáráàlú tí wọ́n ní gbọ́, tí wọ́n ní tẹ̀lé yín. Ọdún yìí tí wọ́n tún bẹ̀rẹ̀ ṣẹ́ṣẹ́ láti kópa tàlẹ́ sí campaign fún?
Àti ń kópa gan lọ, a fìgbà kan kó ń bẹ̀, à ń kópa lọ.
Torí mo gbọ́ pé ṣe kan àwọn nǹkan tó promise nígbà wọn ni wọn ò fún yín.
Ṣe rí ìyẹn, ó ní bí ìyẹn ṣe jẹ́, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ mi ọ̀tọ̀ níbi tó lọ.
Bó ló ṣe wáyé, bó ló ṣe yí gbàbọ̀ mí lọ? Kí ló ṣẹlẹ̀?
Ibi tí mo fẹ́ kó padà já sí náà ló já sí, but ibẹ̀ kọ́ mo fẹ́ lọ, ọ̀tọ̀ níbi tí mo lọ pẹ̀lú ọ̀rọ̀ mi. Àwọn tó dẹ̀ lọ̀rọ̀ mi mọ̀, so àwọn tí wọ́n dẹ̀ wò pé á Àwọn èèyàn yìí tí ẹ ṣe dáadáa fún wa tó yìí, ẹ jẹ́ káwa náà gbìyànjú àti san oore.
Wọ́n ti ṣe.
Ọlọ́run dẹ̀ kádàrá pé àjọ jókòó, àjọ bára wa sọ̀rọ̀.
Àsọyé Pọ̀.
Àjọ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ wá pàtí pé wọ́n fún wa ní nǹkan, wọn fún wa ní nǹkan tí ẹni tá a lá ń tẹ̀lé, bàbá tẹ̀lé, ta la fẹ́ tẹ̀lé, ta ló fẹ́ ṣe?
Tó lè dàbí Àkànbí ọmọ olódò dẹ.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Tinubu, Tinubu ló tún kàn. Ta ni kàn sọ ẹ bàbá wa tá a fẹ́ lọ mú wa ní ìsìn? Bẹ́ẹ̀ nìkan bá ní Tinubu kọ́ ni kó má ṣe kójúwe bàbá ẹ̀ fún wa ká lọ mú.
Kó bàbá tiẹ̀ wá.
Kí bàbá ẹ̀ jáde síta ká wò Nílẹ̀ Yorùbá gangan báyìí náà, ta ni aṣáájú Yorùbá tá a rò pa ní?
ó.
Àwọn tá a rò pa aṣáájú Yorùbá ni wọ́n kàntàkàntàn ni wọ́n ń ṣáájú Yorùbá.
Ká mọ̀ dárúkọ èèyàn.
Ká kàn mọ́ wọn ẹnu kó.
Ká mẹ́nu kó ń bẹ̀.
Ó yẹ kán jẹ́ nǹkan míì tí ń ṣe ọpọlọ wọn, wọn mọ tí wọ́n ń sọ mọ́.
Tábàlá Àkànbí kọ́, wọn ò mọ̀ nǹkan tó ń sọ ni.
Lẹ́yìn Àkànbí, Àkànbí ló kàn. Ta la ní tó fẹ́ gbogbo ohun tí bàbá yẹn ń dojú kọ ní ìsìn? Kò sẹ́ni tó lágbára tó lè dojú kọ. Ìṣe la kàn ń wò pé ẹ kí nǹkan tó ṣàfẹ́ ṣe kó kàn ṣe wí lójijì.
Kò sì ṣeé ṣe bẹ́ẹ̀.
Kò lè ṣeé ṣe bẹ́ẹ̀, torí inú ibi tó wà yẹn, agboolé ọ̀ká, èrè, àkékè,
Ṣèbéjò.
Gbogbo ẹ̀ ló kún ibi tó ń wà yẹn tó jókòó sí. Àwa tá a wà ń ta láàmú bí wọ́n ṣe ń wọ́n, bó ṣe ń fẹ́ kó dáa ni wọ́n máa fẹ́ fà wá. Irọ́ o, ọ̀dọ̀ ẹ̀kọ́ ló ti máa dá. So ó dẹ̀ ń gbìyànjú pé bó ṣe ó pọ̀ gan-an, nǹkan pọ̀ lórí Àkànbí.
Ó pọ̀, ó pọ̀.
Gbogbo wa la mọ̀ pé nǹkan pọ̀ lórí ẹ̀. Lẹ́yìn ká fàdúrà tí ń
Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ ń gbà yẹn, ọ̀tọ̀ níbi tẹ́ ta fà sí, ọ̀tọ̀ níbi tó gbé gbà lọ. Ẹ̀yin àtàwọn tọ̀hún ṣe tí a padà yanjú ẹ̀ náà.
Èmi àtẹnìkankan ò tiẹ̀ jẹ́, èmi kàn sọ̀rọ̀.
MC Olúọmọ ṣe ti yanjú báyìí àbí?
Èmi àtẹnu sí ò já.
Èèyàn yín ni. Ẹ bá wo orí kan náà tiẹ̀ ní.
Ṣẹ̀rí báwo la ṣe á fẹ́ jà? A lè jà láéláé, ìjà bíi bó o. Ọ̀rọ̀ lè mọ yẹra wọn gbà mí.
Ṣùgbọ́n ti yanjú báyìí, àwọn tí òye ni o mọ̀.
Aláàjà rárá pẹ̀lú òun náà.
Torí mo tẹ́mi gbọ́ ni pé wọ́n ní ọwọ́ ti kọwọ́ ẹ̀yin àti Ṣèyí Tinubu pé báyìí lẹ ṣe rí wọléwọ̀de pọ̀.
Ọlọ́run kádàrá bẹ́ẹ̀.
Ó sì ṣe, ó ṣe dáadáa.
Gbogbo nǹkan tó bá ṣe, ẹ̀yin ẹ̀ sá filẹ̀, Ọlọ́run sá kádàrá pé.
Kí mọ́ tọwọ́ bọ̀.
Èwo tí ń pẹ̀lú ṣe dáadáa ó ṣe. Ṣe é béèrè nígbà tó ṣàbúrú lọ́wọ́ mi pé ṣé ṣe ìṣàbúrú fún yín?
Pé àti ìràǹgbà náà. Àti ìràǹgbà
Ìgbà tí a ti wá rí àyè náà, ẹ béèrè pé ẹjọ́ ṣe ṣe ìṣàbúrú sí yín.
Bàbá tó ṣàbúrú.
Ṣèyí ò ṣàbúrú.
Dáadáa ló.
Dáadáa ní í ṣe látọjọ́ ọjọ́ ayé rẹ̀ sí mi.
Àdúgbò fọlọ́. So èyí tó ń bọ̀ yìí, ẹ jáde, ẹ kéde, ẹ polongo.
Gbogbo nǹkan la fi sọ, òun náà ló sì máa lọ. Kọ́lọ̀ mọ́ gbẹ̀mí ẹ̀.
Àṣẹ, àmín.
Tọ́lọ̀ bá ti gbẹ̀mí Tinubu kámbọ̀ torí mu wọn pé bá fún ògbó gan kò ní wọ̀.
Ẹ bàbá, ẹ tẹ̀síwájú. Mo ti wọ láyín.
Mo ní bá fún ògbó kò ní wọ̀, ó máa dàgbò, ó máa dògbò.
Àṣẹ o, àṣẹ o.
Ìdúró gógó làbóṣù awo oṣù awo ìdúbùlà rẹ̀. Àkànbí ò ní dùbùlà rẹ̀. Kókókó làbọ́ta lálẹ́ odò. Ara ẹ̀ máa le, kò ní lè ta.
Ìyàwó Olúrẹ̀mí ńkọ́? Ìyàwó, ẹ ṣàdúrà fún ìyá náà.
Ìyá gángan aládùúrà ni. Kọ́lọ́n fún wa ní obìnrin rere. Tóbìnrin bá ti dá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, gbogbo ìgbéga ọkùnrin máa máa lọ déédéé. Á obìnrin ni ìyá yẹn, Olúrẹ̀mí Tinubu. Ó yẹ ká pò ń gan ní Tinú Ọ̀sà lọ́tọ̀.
Kí ló dé, bàbá?
Ẹ kọ́kọ́ ẹ máa jẹ́ Tinubu, kó máa jẹ́ Tinú Ọ̀sà, sòkí méjèèjì join papọ̀. Obìnrin dáadáa ni, ó dúró tọkọ, ó dẹ̀ dúró ti gbogbo àwọn mẹ̀kúnnù. Ó kàn jẹ́ wípé bọ́ bá ná bí yẹn bá ná báyìí, àlàfo sì máa wà. Ibi tí ò bá tí wà kàn, dandan nìkan máa pariwo. Dáadáa ń bọ̀ wá kan gbogbo wa lórílẹ̀‐èdè yìí.
Àwọn ìpàdé àti Lálùdé Fàtáì Oòduà lónìí bò ní.
Ọ̀rẹ́ mi àtàtà, táyé káyìn ni wá, táyé káyìn ni wá.
Ọ̀rẹ́ mi náà, wọ́n ti ń bá bọ́ tọ́dún mélòó báyìí?
Sọdún yẹn ṣe é kà gan, torí màá kàn sọ pé èmi àti ẹnìkan ò lè sọ pé ọdún báyìí ni a ti ń bára wa bọ̀. Àṣà kan gbọ́njú bára pé àjọ ń ṣe pọ̀.
Ṣùgbọ́n wọ́n ní róbóróbó kéńgé alákàrọ̀ ní mẹ́kẹ́lì kejì ó dín iṣẹ́ tẹ̀jọ́ ṣe, ó wọnú ara wọn bákan náà lẹ́ẹ̀mejì, babaláwo lọ́tún, babaláwo lósì, ṣẹ́ẹ̀sì ẹ̀sì ìkọlù kọgbà wáyé rí.
Àwa ò takara.
Àṣàyàn ọ̀rọ̀ mo lò ní.
Oh, ok, mi mọ̀.
Ilé ń tàkàrà.
Oníkálukú ń ṣe ìgbàgede yẹn fẹ̀ gan.
Ó tóbi. Ẹ wá gúnra rí torí wọ́n ń gúnra yẹn nígbà míì.
Ọ̀dà ọ̀nà wo la fẹ́ fi gúnra?
Wọ́n ti ká ọ̀dà tẹ́rì ayébọ̀ òun ti Daniel PM, wọ́n ti wá fíìmù tí Adéhùn fẹ́ ṣe yìí, ẹ̀já lò lálùdì lárápin làálù iṣẹ́ tó tẹ kọ́ gbé fúlàní wọ́n gbà wọ́n gbé fún yín.
Táwa gbọ́ kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí ni.
Wọn gbà. Ọ̀jọ̀gbọ́n tó ní làákàyè nínú eré yìí, tí wọ́n bá sọ wọn á mọ̀ pé ìtàn ló máa ń béèrè èèyàn, ìtàn ló ń béèrè actor. Ẹnìkan ṣó dẹ̀ lè ṣe nínú gbogbo fíìmù tán. Ibi tá a jókòó nísìnyí, ibi tí kámẹ́rà ti ń ṣe roll nǹkan kan kò níye. So báwo lẹnìkan ṣe máa lẹ́yìn pé àdùnnú pé àtúnjọ máa ń pàdé ní location dáadáa náà, pé ibòmíì àfẹ́sì ra wa.
So ọ̀rẹ́ yẹn ó kọjá iṣẹ́ nìkan.
Kì í sọ̀rọ̀ ṣẹ́.
Ọ̀rẹ́ wọlé wọ̀de, ọ̀rẹ́ minú ni.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ láti ilẹ̀ tá a ti nífẹ̀ẹ́ ara wa.
Àmọ́ àwọn òtẹ́ mọ́ ń lò lórí set, ẹ mọ́ ń kọ́ra yín náà, ìwọ wí báyìí, èmi ló sọ báyìí, ẹ báwo ṣe mú gbà síra wọn sí?
Yes, ẹnìkan ò mọ̀ tán, ẹnìkan ò mọ̀ tán. Bá ti bá rí i pé Alápinni ṣe nǹkan báyìí, ó lè cut gan, ó lè sọ̀rọ̀ sí mi létí. Ọ̀rẹ́ mi tún lò báyìí.
Èyí tẹ̀yìn wá lò yìí sà, tẹ̀yìn ń lò yìí, ẹ ti ń lò bọ̀ tipẹ́ fa, ṣé a sì rírú ẹ̀ṣà láàrin àwọn tó dé ìsìn náà kún níbi iṣẹ́ yìí, ṣó wà ṣá?
Èwo?
Ọ̀rẹ́ gbogbo àjọṣepọ̀ iṣẹ́ ń lọ síwájú, kò síjà kò síta. Àwọn tí wọ́n darapọ̀ mọ́ yín lónìí tó ń ṣe tíátà àbí tó ń ṣe fíìmù yìí, tó ń ṣiṣẹ́ ẹ̀jẹ̀ ni wọ́n pèlè mọ́, ṣé wọ́n ń ṣe ilé ìṣá ṣá rírú ẹ̀ṣá?
Ìyẹn dẹ̀ kò sí wọn nú.
Ẹ̀yin náà rí ẹ bá gbàlagbà ní ẹ̀ mọ̀ rí.
Mi rí ibi tí kankan nù wọn ti yọwọ́ ẹ̀sẹ̀ tira wọn.
Gbogbo tó ń ṣe lórí social media, tó ń ṣe pèrè àwọn obìnrin wọn ń fara wọn, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn fàájà ẹ̀ rí ní.
Ṣé èmi rò pọ́n ń tajà ni?
Wọ́n polówó ọjà.
Kò kì í ṣe ìjà wọn bára wọn jà.
Eré ọwọ́ náà ń bára wọn ṣe.
Ń polówó ara wọn ní ṣe ó ṣàn yọwó fún ọgbọ́n tó ń ṣe náà.
Ṣé gbogbo ẹ̀ náà ń dowó ni?
Kò ní dówó ń bò lè ṣé dátà kọ́ ni ìwọ fi wò pé wọ́n ń búra wọn lórí kíní.
Látọ̀dọ̀ ọ̀gá wa yányán, arábìnrin Yọ̀sọ́lá, aya àṣekú ní kábílẹ̀ kábílẹ̀ tó bàbá ẹ wá, ẹ wá lásán, ìní wá lásán o.
Àmì Olódùmarè, àmì Olódùmarè. Mo dúpẹ́ fún gbogbo iléeṣẹ́ Oyinmọmọ.
Àdúpẹ́.
Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣé pọ̀, ẹ tún kú àfaradà, ẹ kú ìfẹ́, torí tí ò bá sífẹ̀ẹ́ ni látìgbà tá a ti ń fara wa yẹn, ó ṣeé ṣe kí iléeṣẹ́ Oyinmọmọ náà ẹ wo ẹ fi wọ́n lẹ̀ jàre. Àìmọye tó sá lòkìkí láti pè tán ti dá wa lóhùn. So látara ìfẹ́ tí wọ́n sá ní sálápìn nìyẹn ló jẹ́ kán ṣàtẹnumọ́ pé òun láti wá, òun láti wá. So ìfẹ́ yẹn lèmi náà rò pé dandan ni mo ní láti dá àwọn pípù yìí lóhùn.
Àdúpẹ́.
Oore nǹkan tá ń ṣe fún mi gan tí mo rí náà, mò ń sọ fẹ́ni tí ó ṣe pé kí ló dé ọ̀gbẹ́ni pẹ̀lú kíní tẹ́ ń send, ẹ ṣe jẹ́ ń wá ná. Ọmọ mi yẹn sọ pé kẹ́ ẹ wá kẹ̀ èyí tá a ti mọ̀ pé Mo ní ṣe ń gbàtẹ́ wá fún mi lélẹ́yìn náà, mi lè dá padà ni.
Ẹ débẹ̀.
Mo lè dá padà èyí tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ yìí náà. Daddy mi, ẹ ṣáà máa ṣe. Mo ní mo tiẹ̀ gbọ́dọ̀ dá àwọn Oyinmọmọ yẹn lóhùn.
Lórí ọlákan ti gbìyànjú gan.
Ó gbìyànjú, ah, ó try.
Ọmọ ọlọ́mọ.
Then àwọn tó ń bá mi pàdé níta náà tó tún ń ṣiṣẹ́ ń bì, àìmọye wọ́n máa sọ wípé àtúnjọ mú date.
Àjọsọ nígbà kìíní kan àjọsọ.
Ṣòkòtò tó gbà ẹ̀ náà, mo rántí sinimá kan tá a yà níjẹ̀bú Òde. Mi mọ̀ bóyá iléeṣẹ́ yìí náà ló ní ìtàn síta Àwùjalẹ̀ lọ́nà ń yà ń gbà yẹn.
Daniel Ìwéwùmí, production manager ló pàdé níbẹ̀ náà.
Mo tún pàdé ẹni tá a jọ sọ̀rọ̀ bọ́ gbogbo ẹ lọ. Àkókò Ọlọ́run ló jà jù. Agbára Ọlọ́run, iléeṣẹ́ yà gbòòrò jù báyìí lọ.
Àmín Ọlọ́run.
Òkìkí á kàn jù báyìí lọ.
Àmín Ọlọ́run.
Ọlá àbẹ̀ á pọ̀ jù báyìí lọ.
Allahumma.
Gbogbo àwọn tán wá ń ṣiṣẹ́ níbẹ̀, wọn ní kábàámọ̀ pé kí ni mo ṣiṣẹ́ ní Oyinmọmọ sí.
Allahumma àmín.
Òkè òkè lẹ mú ru sí.
Allahumma àmín.
Òkè òkè lẹ máa máa lọ.
Ọlọ́run.
Ọ̀gá pátápátá, wọn ní ṣubú.
Àṣẹ o.
Wọn ní dẹni àná.
Àṣẹ o.
Ògo wọn ò ní dògùn.
Àṣẹ o.
Ọlá àti tóbi Ọlọ́run.
Àmín.
Ọlá àánú lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Ìgbà tí arákùnrin ìṣàtẹnubọ kéwú, ó surprise yín bí àṣà pàṣọ tó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ aláwọ̀ àbí tí ọba tó ní kí eléyìí kó ṣe é ṣe fún. Adúpẹ́ o. Àwọn adúpẹ́ lọ́wọ́ bàbá wa tí ọba Adébí lónìí. Wọ́n ti ní bí wọ́n bá tẹnumọ́ nǹkan títí, yóò padà wá so ìṣọ́ra nígbà ẹ̀rọ ni. Ṣùgbọ́n ohun tí wọ́n fẹ́ kí gbogbo wa ká mú lọ sílé lónìí, ẹ̀jẹ̀ tí ń bá èyí tá a gbé wà, ẹ̀jẹ̀ tí ń bàbọ̀ láti ìpìlẹ̀, bí wàá wá lọ sọ́tún, tá a bá tó lọ sósì, gbogbo ẹ̀ pátápátá ọ̀dọ̀ Ọlọ́run náà ni wọ́n ń gbé kalẹ̀ sí níwájú, èyí tí ó túmọ̀ sí pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni o. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni o. Èmi tiẹ̀ ní ìbéèrè kan tí fẹ́ béèrè, ó fò mí ni, ṣùgbọ́n mo lè dá padà. Wọ́n ní bí ẹ̀ máa ń ṣe ilé babaláwo, wọ́n ní pàgọ́ mo ń dà láàmú.
Wọ́n ní.
Páàgùn máa ń dàyàn láàmú.
Kí náà ń pè bẹ́ẹ̀?
Ah, bàbá ẹ mọ̀ túbọ̀ páàgùn ni ògùn wọ̀gùn èmi torí gbogbo tó ti jẹ́ tó ti lò bí wọ́n ọmọ ẹni tí mò ń wò ẹ kàn ẹ jókòó ẹ káàmù.
Sọ máa ń jẹ nǹkan kan tó ṣeré ni.
Ṣé ìwé fà nǹkan, ìwé mú nǹkan, àbí ìwé tó nǹkan lá ni?
Mi ò báyàn pàdé ń díẹ̀ torí èmi yìí ṣe.
Ẹ̀yìn ńlá nǹkan bíi lúbúlúbú ojú ọlọ.
Odidi èèyàn la fẹ́ gbé mi, èèyàn ló ń jẹ́ lúbúlúbú. Ọmọ mi ló ń jẹ́. Ẹ wo, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló kàn páàgùn.
Bàbá ti sọ̀rọ̀, wọ́n ti ní lẹ́yìn Ọlọ́run ọba aláwọ̀ àbúrò ní kí a dá gbogbo ẹ̀ padà, ká dá padà sí ọ̀dọ̀ ẹ̀, nítorí bí a bá fẹ́ lo ilé ayé pẹ́, bí a bá fẹ́ lo ìgbà yìí jìnnà, àfi kí a dá gbogbo ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run, ká lè bá tẹ̀lé ìpẹ́, ká lè bá tẹ̀lé yìí jìnnà. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá Irin, ọmọ Àjàlá Ọ̀sọ̀, ọmọ Ajíkànjé Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtùkù, ọmọ aláàmì lẹ́kùn ni mí o, olùpàkó dada. Ká lọ sílé ìyá, ká lọ sílé bàbá ní Sàárẹ̀ ni o, ibi tí bàbá mi Àlàbí ti ń ṣe ọlá lọ́wọ́lọ́wọ́. Ó dàbọ̀.